Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bam Bam. Kẹ́mi Bam Bam. Kẹ́mi Bam Bam àti ń lọ.
Ayọ̀.
Ẹ káàsán sà.
Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ṣán ti bá mi kúwó yẹn.
A kú A kú ètò náà sà. Ẹ ra dádì wa, ẹ kú iṣẹ́ náà.
Ṣé wàá pa Ayọ̀?
Ṣé ẹ rí ọ̀rọ̀ Bọ́sẹ̀ Alámàlà? Àfi tì sẹ́yìn ní títí ẹ̀. Ṣé ẹ rí mọ́tò tán gbé fún yẹn, wọ́n mọ nǹkan tán ṣe. Torí DNA náà fi gbé mọ́tò lọ fún ìyá Mohbad. Wọ́n ti mọ̀ pé tán bá ti mú fake result wá, wọ́n ti mọ̀ pé òun ló lè jà tó lè mọ pariwo pé sọmọ kan tó fi lẹ̀. Ọgbọ́n tán dá fún Bọ́sẹ̀ Alámàlà nìyẹn. Kò dẹ̀ wá mọ̀ pé ikú náà gbélé òun lọ́wọ́. Kò mọ̀ pé ikú náà gbélé òun lọ́wọ́. Mọ́tò tó jẹ́ pé tọ́mọ ẹ bá wà láyé, tó bá ṣe pé o jà fún ọmọ ẹ lótìtọ́ àtòdodo, bọ́mọ ẹ bá wà láyé, ó máa ra ju nǹkan tó jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Èmi ò lè pé ìṣẹ́ ló mú ìyá Mohbad, ó mọ nǹkan tó ń ṣe o. Kì í ṣe ìṣẹ́, kì í dẹ̀ ṣe pé kò gbọ́n, ó gbọ́n torí wọ́n mọ̀ pé ó mọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀. King White tó ń sọ pé nǹkan nínú mọ́tò òun, sí King White ní mọ́tò ló ń gbé báàgì kiri tó fi ń kiri àgúnmu kiri bus stop, tó ń wọ bàtà, tó ń sún bàtà, ṣé ó lè ní mọ́tò? Àkìrá àwọn tó ń lo mọ́tò, tó ń tajà, tán fi mọ́tò polówó ọjà. Ìwọ wá nìkan nínú mọ́tò rẹ tó tẹ́ ẹ ti mọ nǹkan tẹ́ ẹ ti jọ ṣe, tẹ́ ẹ ti mọ iṣẹ́ ibi tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ wá fẹ́ fi mọ́tò kọ́ Bọ́sẹ̀ lọ́rùn torí DNA tán ní kẹ́ ẹ lọ ṣe. Ẹ̀ ra mọ́tò fún látọdún kan o, ẹ̀ ra mọ́tò fún, ẹ̀rọ ọ̀kadà fún o, ó wá ku DNA gẹ́rẹ́gẹ́. Ẹ wá lọ gbé mọ́tò wá fún
Ṣé mọ́tò tiẹ̀ ló kàn ya Mohbad kan? Ṣé mọ́tò ló kàn kàn?
Ṣé mọ́tò ló àbí o tẹ́ rí lánàá tí mo ṣe ẹ̀ rí, mo dẹ̀ fẹ́, mo dẹ̀ ń ké pé sábíamọ délélé. Mo ti ń rìn láyé mi, mi ì tí ì kan ru abiyamọ bí irú ti Bọ́sẹ̀ yìí rí. Mi ì tí ì kàn kó ìtara kan ṣe ẹ̀ mọ́ ṣe ojú ẹ̀ dá bíi bóyá gan ni Bọ́sẹ̀ máa ní omi lọ́yàn gbà tó ń fún ọmọ ẹ̀ gan lọ́yàn, bìkọ́ tábíamọ bá ti wà tí ò bá ti ní omi lọ́yàn, ó máa dájú ni. Àwọn tó kù lẹ́yìn kan náà lajú wọn sílẹ̀. Nǹkan tí Bọ́sẹ̀ máa sì ṣe fún wọn náà tó ṣe fún Mohbad náà ló máa ṣe fáwọn tó kù, because ó máa padà tàwọn tó kù náà fáwọn tó máa pa wọn ni kó tún lè gbowó, because owó eléyìí ti fẹjú mọ́. Gbogbo nǹkan tó ń gbà yìí, ó ti fẹjú mọ́. Òun náà ló sì máa rán àwọn tó kù, ó máa ní kán wá pa wọn, ẹ pa wọn kẹ́ ẹ fún mi lówó. Nǹkan tó máa sọ fáwọn tó kù nìyẹn. Sadé, o ò rí ẹ̀gbọ́n ẹ̀ ń sìn o nígbà tó ń ṣòṣì, o ò rí o. Tó bá wá yá, wàá bẹ́ síta, wàá mọ́ pariwo, wàá mọ́ sọ pé kinní o ò jáde ń sìn òkú ẹ̀ka ẹ̀ pè sílé ká ẹ bá ṣẹ̀ tó ń jò tọrọ sí nǹkan tó ń ṣe yẹ sí nǹkan ìwà tí a bí a mọ́. Àwọn èèyàn ò kì í sùn lọ́sàn-án lóru, àwọn èèyàn máa wà online, wọ́n máa ń jà fún ọmọ tiẹ̀, ọkọ ẹ̀ ń jà fún ọmọ, ó ń wá kú tó pọ̀ ọmọ ẹ̀. Ìwọ nígbà yẹ pé òótọ́ a kàn ń bú Bọ́sẹ̀ ni, kò tọ́ ọmọ yìí, kò ní ìtara pé òun tọ́ ọmọ, kò sí ìtara pé mo tọ́ ọmọ. Tó bá ṣe pé òun ló tọ́, tó lọ lu alábàárù, tó ra ṣọ́ọ̀ṣì fún, tó sa alábàárù, tó ra pẹ́ńsù fún, tó sa alábàárù, tó lọ kiri pure water, tó ra rúlà fọmọ yẹn, tọmọ yẹn fi lọ school, ó máa mọ rírì ikú tọmọ yìí kú, ó máa jó lára. Kò mọ nǹkan kan nípa ọmọ yìí, ẹ a kàn blame ẹ ní bí ìgbà téèyàn kan rí fàtàn gbélé lọ́wọ́, òun lọ́rọ̀ ẹ̀ já fún bó ṣe wà. Sẹ́ni tó ti lọ sóko alábàárù látàárọ̀. Ẹ wo ìyá ọmọ yìí, ìyá má yìí ti Timothy, ṣírù ìyá yẹn tó lọ sí oko tó fi tọ́ ọmọ yẹn, tó mọ bọ́mọ yẹn ṣe jẹ́ wúrà fóun, ṣírù ẹ̀ ni wọ́n máa gbowó fún ni òní bọ́ síta. Ìyá yẹn ṣe bọ́ síta tí ìyá yẹn ń pariwo ikú tó pọ̀ ọmọ òun ló fẹ́ mọ̀. Ìyàwó ọmọ yẹn ṣe bọ́ síta nígbà tó mọ̀ pé wúrà lọmọ òun. Bọ́sẹ̀ ọmọ kò mọ wúlò gbogbo ọmọ tó bí bó ṣe wà yẹn. Àwọn ọmọ tó kù yẹn tí wọn ò bá ṣọ́ra fún Bọ́sẹ̀, better kan ra sápò lẹ́gbẹ̀ẹ́ Bọ́sẹ̀, bìkọ́ Bọ́sẹ̀ ló máa pa wọ́n. Ó máa ta gbogbo wọn fún àwọn tó ń pànìyàn pé ẹ wá pa ọmọ mi, ẹ mọ̀ fún mi lówó. Olórí burúkú obìnrin, olórí burúkú abiyamọ. Ìjọ́ tí mo ti ń rìn, tí mo ti ń rí obìnrin mi tí ọ̀dájú bíi ti Bọ́sẹ̀ yìí rí. Ẹ wo bó ṣe lọ́mọ King White lánàá.
Bó ṣe fọwọ́ gbá bàdí ẹ̀ mú ẹ́ olóbùkún, wọn gbé mọ́tò fún ẹ, sí wọn ò ní repo fún ẹ, sí mọ́tò ò ní takú lọ́nà tó mọ ọkọ̀ ẹ pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ò mọ fálù owó tó bá takú sí níbo ló ti fẹ́ rówó ra nǹkan tó bá bàjẹ́.
Ẹ wá o. Deborah. Dóná Ayọ̀ máa yẹn ti kú náà, ọ̀gá sójà tán ni wọ́n gbé travel yẹn, ó ti kú. Onílé.
Bẹ́ẹ̀ ni, èmi náà rí announcement yẹn láàárọ̀ yìí. Mo rí announcement yẹn láàárọ̀ yìí.
Oh, wow. Ó yá, gbọ́ yá Ayọ̀, sọ̀rọ̀ ẹ.
Ẹ jẹ́ dánu dúró, daddy mi, because ọ̀rọ̀ bọ́sẹ̀ gẹ́sẹ̀ ẹ̀sìn téèyàn pọ́dọ̀ mọ̀ rò kò kí ṣe ó yẹ kán lọ́ọ́ fẹ̀yìn ẹ̀ tí àgbà kò yẹ kán kà má bí amọ̀ rárá rárá, kò yẹ ká mọ̀ pé lábíamọ tá a bá ń sọ̀rọ̀, kò yẹ ká mọ̀ kà mọ́nú abíamọ pé abíamọ leléyìí.
All right, user 23.
Hello, bọ̀dà Látẹ́, káàárọ̀, ṣẹ́ wà?
Ẹ káàárọ̀.
Gbogbo ilé, ẹ káàárọ̀, everybody, ẹ káàárọ̀. Ẹ ọ̀hún ṣẹ́rí ìyá Mohbad, gẹ́gẹ́ bí ṣe sọ ní platform Mummy J lánàá. Ẹkún ọ̀la ẹ̀ ló gbàdá nìyẹn. Ẹkún ayérayé àgbà náà kan òun ló ti gbé fún yẹn. Ṣèbínú ẹ̀ ń dùn, ó so lẹ́kẹ̀ẹ́ rogodo bí ẹni tó kèlè àtilẹ̀ tútù ń ṣe. Ẹ̀kẹ́ ẹ̀ wá dìpọ̀ lẹ́gbẹ̀gbẹ́, ó yọ ọgùn bíi kòkó pitó. Inú ẹ̀ ń dùn, ó náà ń gbé mọ́tò, òun lo cream, òun sanra. Ẹ̀rí pàgbákò àbíamọ ni. Ṣe rí ọ̀rọ̀ mọ́tò lòṣìtọ́ fún kò mọ̀ pé DNA lọ́ fi ṣe fóun. Nígbà tí wọn ò bá rí nǹkan kan nu, tó bá di pé DNA dé tó ráṣìírí yẹn tán, ó ti gba mọ́tò, kò lè sòótọ́ mọ̀. Ó ti fi mọ́tò, ó ti fi dínkù ọmọ ẹ̀, kò lè sòótọ́ mọ̀. Ìgbà tí ó dín abiyamọ lè jáde tó lè sọ̀rọ̀ fún yàn pé autopsy tó lọ ṣe, wọn ò lè rí nǹkan kan, ẹ gbàgbé, wọn ò lè rí nǹkan kan, ṣábíamọ nìyẹn. Tó bá yẹ pé ibi tí Nigerian system ti ń work, ṣé kò yẹ kó gbé ya Mohbad with that speech pé kí ni nǹkan tó rí tó mọ̀ tó fi sọ pé wọn ò lè rí nǹkan kan? Definitely there is a lot of secret behind saying that wípé wọn ò lè rí nǹkan kan, kó gbàgbé. Ah, màmá yẹn, mi ò rí rẹ̀ rí o, mi ò rí rẹ̀ rí láyé mi. Kéèyàn wò ṣùṣù kó ta ọmọ ẹ̀ dànù gbà pé o ò ní feelings fún nígbà tó wà láyé. Owó, definitely ìfẹ́ owó náà ló bá dénú ayé ẹ̀ padà. Ọmọ yẹn dẹ̀ wà níbi tó wà, ìyá Mohbad dẹ̀ níyà. Màmí ò dẹ̀ lè pé sẹ́yìn pé má borúkọ ẹbí ìjẹ́. Tó bá gbé mọ́tò yẹn jọ́, tó bá wọnú òun ló máa pa ẹ́. Kíyà ẹ̀ gégùn yẹn fún bẹ́ẹ̀ kó lè tètè step back pé ókè o, mi ì tí ì nídìí mọ́tò ń sìn yín o. Òun ṣí ṣọ́ọ̀bù, Wùnmí ṣí ṣọ́ọ̀bù, òun náà ṣí ṣọ́ọ̀bù. Wùnmí ra mọ́tò, òun náà ra mọ́tò. Ta ni o mọ̀ pé owó streaming Mohbad lẹ́ everybody wọ́n ná tí King White yẹn tí ò tí ì yò gbogbo bóyá ṣe justice for Mohbad tó yẹ kó sanra, ó ń gùn sí ni bí okùn ṣòkòtò. Kò sanra, kò ṣe kankan, ó ń gùn sí ni. Òun rówó ra mọ́tò ló gbé mọ́tò náà, òun lòún rà mí, mo fún yín sẹ́. Ó tún fa kọ sí wọ́n fìgara tí mo wò wọ́n títí títí báyìí. Mo wò pé ijọ́ tí ìdájọ́ Ọlọ́run, ìbínú Ọlọ́run tó bá máa dé sí King White, ah, wọ́n á bá bẹ Ọlọ́run tì ní gbogbo ibi tó ti ń bẹ Ọlọ́run lórígun mẹ́rin àgbáyé, kò ní jẹ́ torí pé kò kí ń ṣe èèyàn. Ó dẹ̀ bímọ tiẹ̀, wọ́n wá lóyún jábọ́ lára ìyàwó ẹ̀. Ẹ̀san bẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ kan nìyẹn tí ò tí ì mọ̀. Ṣó rò pé òun máa jẹ́gun? Kò sẹ́ni tó bá gbàlùbọ́sà tó máa kẹ́fọ̀ọ́ kan tó bá gbìn òun, gbogbo wọn máa ká lórí ikú Mohbad, because ọmọ yẹn wà níbi tó wà. Ká tẹ̀ sọ pé àwọn tí wọn ò mọ Mohbad rí, ẹ jẹ́ ká accept wípé wọ́n fi Mohbad ń pa owó. Kí ni tàwọn tó wà da ẹ̀jẹ̀ bí lé lórí gangan gangan gangan, tó tún fi ọmọ wọn, tó fi ọmọ wọn gba mọ́tò níbi tó ṣì wà, tó ń fún wọn ní mọ́tò? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n ìyá Mohbad tó so aago mọ́wọ́? Afẹ́ bú lágbájá pé ẹ ó gbowó lọ́wọ́ èèyàn, afẹ́ bú tàmẹ̀dù pé gbowó lọ́wọ́ èèyàn. Ẹ jẹ́ ká wọ àwọn tó bímọ yìí gangan, àwọn ní root now. Ẹ ká wo nǹkan tó ṣẹlẹ̀ gangan, mọ́tò wèrè wo lọ́bọ̀rọ̀ ń pín, ká túdí gbogbo wọn now. Ẹ má ẹ ká tẹ̀ sọ pé èèyàn kankan mọ́. Mohbad kú táìkú, mọ́tò come from baba. Mohbad kú táì, ó tún di pé ó tún sọ̀rọ̀ DNA, mọ́tò come for ìyá. What kind of family làwọn people yìí jẹ́? Torí kò tiẹ̀ yé mi. Àwọn èèyàn dẹ̀ wà lórí social media, wọn ò lè sùn 24, wọ́n ń sáré bó ṣe máa rí justice fọmọ yìí lọ́tùn lósì, bíi pé àwọn lọ́ọ́ bí ẹlòmíì. Ẹmọ nǹkan tó ti affect ẹ̀ tẹ̀ lórí ikú Mohbad yìí ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ bí ẹ̀ ń dán sí wọ́n gbé mọ́tò fún yín, ẹ̀ ń gba mọ́tò, ẹ̀ ń lo, ẹ̀ jáwé síbi, ẹ̀ ń lo cream, ẹ lọ lo cream lẹ́nu kọ́ parí ìjà fáwọn àti Wùnmí next corona Tàdé máa rí la pé Mohbad Tó ń ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ fi dàrú ṣàlẹ̀, ṣé mi lè bí yín lọ́mọ ni? Ẹ̀ẹ́dẹ̀jọ́ wọn ò tanra, wọn ò lo cream jáwé sóbì o. Wọ́n parí ìjà fún wọn tán, ìyá Mohbad gbé cream wọ̀, wọ́n lọ ló máa wú fún wọn, ẹ̀kẹ́ wọ́n ń so bí kòkó pitó. Wọ́n náà wọ́n ń sanra. Ó lọ ṣe abiyamọ àgbàlagbà abíagbá ayé. Mo ò rí wọn rí pé kòbí ké gidi, àfi kọ́ máa fún ojú pọ̀, kọ́ máa fojú pọ̀, bóyá wọ́n máa ń kọ rọ́ọ̀bù sínú handkerchief tó ń mú fún wọn ni. Wọ́n á máa fojú pọ̀ ní kómi tó jábọ́ pẹ̀lẹ́ ẹnu wọn wíwó bí ìgbà wàrà. Olórí burúkú abiyamọ, mi ò rí irú ẹ̀rí láyé mi. Obìnrin lọmọ máa ń ta lára tó dáwà la máa ń wo iye tá a fi gbé ọmọ àti ìrora gbogbo wàhálà tá a ṣe nínú oyún. Àwọn lèmi believe pọ̀ sì yẹ kó wà kó fọ́ yẹ́kẹ́yẹ́kẹ́ o, pé ọmọ yìí tiẹ̀ ṣì wà nínú ibẹ̀ yẹn. Mi ò fẹ́ mọ gbogbo nǹkan tí èèyàn sọ. Ó yẹ kó máa lọ ké lẹ́nu ọ̀nà bàbá Mohbad ni pé, "Bàbá Mohbad, jọ nítorí Ọlọ́run, jẹ́ ká lọ sọmọ yìí, jọ nítorí Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀ yìí máa sọ fún ẹ, máa sọ nǹkan kíkan tó bá fẹ́ ṣẹlẹ̀, tó bá fẹ́ gbẹ̀mí nǹkan gbà." Ìyá yìí ó ṣe wọ́n tún ní bàbá yẹn fẹ́ bá a sọ̀rọ̀, ó tún sọ pé òun sì fẹ́ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́, òun sì fẹ́ kó jẹ́ ẹ̀kọ́. Àwọn náà ń ṣakọ Síkírà oníromẹ́, wọ́n ń ṣakọ wọn náà ń dín ládìgun ní ìmọ̀ tó sọ fún wọn pọ́ fáyìn pé akọ wọn náà ló lè gbé débẹ̀, torí ọ̀rọ̀ òun ò yé mi. Torí ẹ̀ máa sọ fún bọ̀dà láti kọ́ mẹ́nu kó lórí mọ́tò gbókùgbókù tó fún, torí ambulance lọ fún, kọ́ mẹ́nu kúrò ńbẹ̀, kọ́ dàbẹ̀ ni pé ó ń ta àwọn èèyàn lára pé wọ́n fún ní mọ́tò. Wàhálà tiẹ̀ nìyẹn. Ẹkún ayé àti ẹkún ọ̀la ẹ̀hún ló ti gbà within a year to 2 years. Á mọ̀ gbà tó bá bẹ̀rẹ̀ sí ní tàràkà, tó ta mọ́tò jẹun, tó ta ṣọ́ọ̀bù jẹun, ìgbà yẹn ló máa mọ̀ pé nǹkan ṣe àwọn. Nísìnyí wọn ò tí mọ̀ pé nǹkan ṣe wọn, wọn ò yìí mọ̀ pé nǹkan wọnú ayé àwọn, wọn ò tí mọ̀ rárá rárá. Wọ́n sì ń rá àwọn èèyàn lọ́tùn lósì. Nígbà tó bá di pé wọ́n sin ọmọ wọn tán, Wùmí gbé Mohbad Liam ó jápa, wọn ò rí mọ́. Gbogbo nǹkan tọ́jọ́ tó ń gbọ́kànlé pé ó máa máa ṣìyọ fáwọn tí wọn ò rí mọ́, gbà ẹ́ lọ́ máa mọ̀ pé yes, nǹkan sọnù nínú ayé àwọn. Nítorí ìṣẹ̀dá Mohbad ò ní jẹ́ kí gbogbo àwọn ọmọ tó kù kọ́ ṣe fún wọn jẹ. Tó bá tásìkò tó máa máa ṣe fún wọn jẹ báyìí, ìpọ́njú nìyá Mohbad máa fi máa jẹ́ pẹ̀lú kòrò, nítorí pé ó ti da Mohbad fún rẹ̀ nínú sàárè gẹ́gẹ́ bí abiyamọ. Ó mọ̀ ń pakú tó pa o, ó mọ̀ ń pakú tó pa o, èèyàn gbọ́dọ̀ ní ìtara abiyamọ. Wá bọ́ sí social media, ta ni ò bá sọ pé ẹ má fídíò mi, ẹ dẹ̀ má post fọ́tò yẹn pé fún mi mọ́tò, mi ò fẹ́ ariwo. Kó tó yẹ kó jáde ní ẹnu abiyamọ òtítọ́ nìyẹn pé mi ò fẹ́ ariwo, ẹ má pè mí síta, ẹ má pariwo yẹ síta, ẹ má post ẹ, ẹ kàn fún mi, ẹ fún mi gbẹyẹ fún mi. Mi expect pé kí àbájá aláwọ̀ kọ́ post mọ́tò yẹn níbi tó ti ń fún, kó tún wá jókòó, kó ṣe máa gbé lọ shop, máa gbé lọ sí church. Ah, Allah Akbar kabir. Òbí mi àsunkún láyà tún sun lọ́rùn. Ah, ìdájọ́ Ọlọ́run máa dé báyà Mohbad, nítorí pé gbogbo àgbáyé ló ń béèrè ikú tó pa ọmọ ẹ̀. Ó wá yálà pọ́mọ yẹn kúkú Ọlọ́run ni o, yálà pé ó kúkú èèyàn ni o, èmi believe pé yẹ kí Mohbad ṣì wà níbi tó máa ti máa sáré pé ọmọ yìí ni kẹjẹ ká sin, tó ṣe máa máa pẹ̀tù sí bàbá Mohbad nínú pé ẹ jẹ́ ká bá ṣe máa sin ọmọ yìí. Kò kí ń ṣe pé ẹ máa máa bá àwọn èèyàn tún gang up against àwọn tó ń wá justice fọmọ yín ní social media. Dẹ̀ ni wọ́n fi ń pa, wọ́n fi ń pawó ńgbà tẹ́yìn náà ṣe the needful kẹrin rí bọ́ ṣe mọ́ gbogbo nǹkan tó wà nílẹ̀ tó yẹ máa nójútùú tó máa sin ọmọ yẹn, ẹ ṣe é.
Ẹ má bínú mà, ẹ má ní mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Sister Karimo, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ ní alẹ́ àná again, though ẹ ti ń sọ tipẹ́, but mo tún fẹ́ kẹ́ ẹ tún sọ ní èní lójú gbogbo àwọn over 600, almost 700 people tó ń wò wá yìí. Nígbà tẹ́ ẹ dé sí Nàìjíríà, tẹ́ ẹ lọ sọ́dọ̀ Mohbad, tẹ́ ẹ pe àdúrà tó dàbí pé ẹ fẹ́ máa bá àdúrà sọ̀rọ̀, kí ni ìyá Mohbad sáré wá ṣe fún yín?
Ìyá Mohbad sáré bọ́ta ni. Mo di àdúrà lọ́wọ́ mú, mo ní, "Àdúrà, ó gbọ́, kí ló ṣẹlẹ̀?"
Ẹ
Ọmọ
Karimo.
Láti kí lẹ sọ?
Mo ń gbádùn à mo bá mi dáhùn question yẹn jọ.
Nínú living room Mohbad, mo di àdúrà lọ́wọ́ mú, mo ní, "Àdúrà," torí èmi ti ń rí traces báwọn tèmi ṣe ń tẹnubọlẹ̀ tán ń ṣà ń sára fún èmi. Mo wá wà ń sálẹ̀, èmi àtàdúrà nìkan àwa ní living room. Mo wá ní, "Àdúrà," mo dì í lọ́wọ́, mo ní, "Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé fún mi. Kí ni ìyá Mohbad?" Ẹ mọ̀ pé ìsàlẹ̀ ni yàrá ìyá Mohbad wà. Ẹ wò, ṣimí ló wà lọ́rùn ìyá Mohbad.
Bí ìyá Mohbad ṣe sáré jáde nínú yàrá nìyẹn pẹ̀lú ṣimí lára. Àdúrà má sọ̀rọ̀ o, àdúrà má sọ̀rọ̀, àdúrà ò lọ́rọ̀ tó fẹ́ sọ o, àdúrà ò lọ́rọ̀ tó fẹ́ sọ o, ẹ fílẹ̀ fílẹ̀ fílẹ̀, kò lọ́rọ̀, kò lọ́rọ̀. Tó yẹ pé mo fẹ́ bínú gan, ó yẹ kí n bínú jọ ẹ̀ sí ìyá Mohbad. Ọkọ̀ já ọwọ́ àdúrà gbà lọ́wọ́ mi ni. Wọ́n wá fa àdúrà ibi tí wọ́n ti ń fa àdúrà gan lọ. Àdúrà ṣáà ń feel reluctant pé ah, ṣe get, but ìyá ẹ̀ ni ó ṣàtẹ̀lé ìyá ẹ̀ lọ. Ìyá Mohbad wá mú àdúrà wọnú ìyàrá tiẹ̀. Mo dẹ̀ wò báyìí, mo dẹ̀ mírí, mo dẹ̀ padà lọ sókè. So tí mo dẹ̀ fi kúrò nulẹ̀ yẹn, àdúrà báwo ni kára á kí mi, á bá àwọn ọmọ mi ṣeré, èmi náà dẹ̀ kí ṣe get. Tí mo fi padà wálé, kò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀, ó sáré bọ́ tàbí pé wọ́n nà án lẹ́gba ni, tó já ọwọ́ ọmọ yẹn kúrò lọ́wọ́ mi, tí ò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀. Ó ní kò lọ́rọ̀ tó fẹ́ sọ. Àdúrà, mo sọ fún ẹ, o gbọ́dọ̀ sọ̀rọ̀, o gbọ́dọ̀ sọ, ẹ fílẹ̀ fílẹ̀ fílẹ̀, kò lọ́rọ̀ tó fẹ́ sọ. Ok o.
Now,
Bọ́dà mọ́mí Jane, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ̀ parọ́ tòótọ́. Ìyá Mohbad, chaichaichaichai, àdúrà yẹn fúnra ẹ̀ ló sì máa là á nígi lórí. Òun ló yìí máa lagi mọ́ lórí pé ibi tẹ bá yẹ ẹ̀gbóhùn jẹ́dé tẹ pàdé ẹ̀ lè ṣerú ẹ̀ fóun o. Torí tó bá tó state irú nǹkan ẹ̀ báyẹn náà, kò sí bó ṣe lè mọ́ ṣe irú ìgbésẹ̀ yẹn náà tún sì máa wá lórí àdúrà tó bá yá. Ìyẹn á dẹ̀ fẹ́ kọ̀, òun ló máa padà láǹgì lórí pé ó dà pé máa yíyá ìlọ́run kílẹ̀ tó mọ́, kò lè wá pẹ̀ mí náà bó ṣe pẹ̀gbọ́n mi. Òun náà ń protect àdúrà, òun protect àwọn ọmọ tó kù ńlẹ̀. Allahu Akbar. Ẹlòmíà jìyà láyà jẹ lọ́rùn. Ẹ̀jẹ̀ tí ìyá Mohbad tó fi bí Mohbad á bí ìyá Mohbad lára.
Amen. Hold on. Thank you very much. Top one. Top one.
Now, ẹ má bínú, bọ̀dà Láti.
Yes, sir.
Question tí mo béèrè lọ́wọ́ Mummy J yẹn, ṣe rí answer kan fún mi? Ṣe rí wípé owó àìsọ̀rọ̀ òun náà fi ṣí ṣọ́ọ̀bù fún ìyá Mohbad? Ṣe rí pé àìsọ̀rọ̀, àìjẹ́ kí àdúrà sọ̀rọ̀, òun náà fi gbé mọ́tò tán máa lọ fi ń kó pákí lóko nínú oko ẹ̀gàn wá síta náà fi gbé fún wọn? Owó àìsọ̀rọ̀, owó ipe mẹ́nu mọ́ tí wọ́n mẹ́nu mọ́ láti ilẹ̀ yẹn, owó yẹn náà ṣì ń gbà yẹn. Àdúrà máa sọ̀rọ̀ o, mo ti sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Wọ́n dẹ̀ keep quiet now till date, òun náà fi ń gba owó yẹn náà ń gbà padà yẹn.
Tẹ́tú fẹ́
Thank you.
Yes, ẹ káàsán everybody, Bọ́dá Láti.
Hold on. Karimo, kí ló wí sìn?
Ṣé àgbọ̀ yín?
Tíyá Mohbad bá ń jí jáde lóru, tó fẹ́ jí jáde lọ sí church ní fẹ̀rẹ̀, ìyá Mohbad máa lọ jí àdúrà, á mú àdúrà dání. Kò jẹ́ fi àdúrà sílẹ̀ sínú ilé. Tí ò bá sínú ilé, ó máa mú àdúrà dání. Tó bá jòrú lọ́ máa dé, òru yẹn lọ́ máa jọ wọlé dé. Ọlọ́run, woman yẹn ya wèrè gan.
Oya, top one.
Yes, sir. Ẹ káàsán, sir. Ẹ káàsán everybody. Commenters and FYP. Mo kàn fẹ́ bá ìyá Mohbad sọ̀rọ̀. Ẹ ṣé, Bọ́dá Láti, for giving me this privilege to talk. Mo fẹ́ bá ìyá Mohbad sọ̀rọ̀ ní àti àdúrà. Ó dàbíi pé kíyàn ní àgbà omi kan wá máa fúnyàn ní ìdérí ọtí kó máa mú. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìyá Mohbad àti àdúrà ṣe rí. Àwọn méjèèjì dẹ̀rẹ́, wọ́n ti rora wọn pin. Wọ́n ń gbé Ifọ̀, Ogun State, Sango. Àwọn tó yẹ kán máa gbé ní Banana Island, kán máa fi latest car kán máa wà wọ́n káàkiri. Ká ní pé ọmọ wọn wà láyé àbí ẹ̀gbọ́n ẹ̀ wà láyé. Orin àdúrà kan tó jáde ńgbà kan tọ́lọ́run mú wọn, tọ́lọ́run ò jẹ́ kóhùn ẹ̀ dùn sáráyé tí ó ta. Káná farabalẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ rí justice, tí wọ́n máa bá daddy wọn compete tán wà lẹ́yìn bàbá. Ayé máa gbóhùn ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó ti wò wọ́n ti rora wọn pin.
Tó wà náà, àwọn tó ń wá justice ní orin yẹn á ti go viral jù báyẹn lọ.
Wọ́n ti go viral. Ẹ̀yin ẹ wo orin tọmọ Ìyábọ̀ Òjó kọ, tọkọ ọmọ Ìyábọ̀ Òjó kọ. Ọlọ́run bínú ni because orin yẹn dùn. Ṣùgbọ́n ṣé gbọ́ orin yẹn ni? Àwọn èèyàn ò lò náà because a lot of people are angry. Orin yẹn dùn, but àwọn èèyàn ò gbẹ́, wọn ò fẹ́ gbọ́, wọn ò ṣe challenge ẹ̀ because tọ́lọ́ bá ń bínú, àwọn èèyàn máa wò pé ẹlòmíì lè máa rò pé ẹ kò sí nǹkan kan bẹ̀, ṣùgbọ́n ká fi yẹn lẹ̀.
Ìyá Mohbad àti Àdúrà mo fẹ́ bá sọ̀rọ̀. Tẹ bá níbẹ̀rù Ọlọ́run, mọ́tò òbú tán gbé fún yín lánàá yẹn, wọ́n gbé mọ́tò àwọn jápa tó ń rà nílùú, bóyá wọ́n rà 200,000 or bóyá ká sọ pé 500,000, wọ́n gbé fún yín, wọ́n lọ fọ̀ ọ́, wọ́n kùn ún, wọ́n sáré ṣe touch up fún un, wọ́n wá gbé mọ́tò òṣì lé yín lọ́wọ́. Ẹ̀yin náà wá gbà gladly, inú yín dùn. Ẹ lè sọ fún wọn pé kò ń ṣe nǹkan tó kàn lọ́rọ̀ yín nìyẹn, pé mọ́tò tó yẹ pé wọn ò lè bá yín maintain ẹ̀. Ẹ̀yin gan ẹ̀ ní capability àti maintain ẹ̀. Àwọn tó ní fọ̀n, tó ní ìkànnà gan, tó níṣẹ́ gidi lọ́wọ́ these days, wọn ò gbé mọ́tò jáde mọ́. Kó ṣe pọ́n lówó láti repo náà, but the cost of things are too much. Ṣáwọn tó gbé mọ́tò fún yín, ṣáwọn náà fẹ́ bá yín repo sí ni? Ṣé ẹ̀yin lè repo 3 litres sínú mọ́tò ní, not to talk of 10 litre sínú mọ́tò tán gbé fún yín? Mọ́tò tó yẹ kí ọmọ yín, tó yẹ pé ká lọ́mọ yín wà láyé, gateman ẹ̀gùn ò lè wárú mọ́tò lẹ̀, gateman ẹ̀ kò lè wárú mọ́tò yẹn. Àdúrà, ah, ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin méjèèjì. Ẹ̀yin tó yẹ kọ́ àwọn kí ọ́dílé máa gbé yín, kán máa tẹ̀lé yín kiri. Tápẹ́ yín gan máa rò gan fúnra yín, ẹ máa rí i pé ọ̀rọ̀ ikú ọmọ yìí ó lójú, ó lọ́wọ́ nú. Ẹ̀yin gan ló yẹ kán máa ní kí wọ́n máa gbé kiri náà, tán ṣe ń provide ìyàwó ẹ̀, girlfriend ọmọ yín. Ẹ̀yin ló yẹ kán mọ́tò máa tán máa tẹ̀lé kiri. Wọ́n á gbé mọ́tò fún yín, ẹ̀yin náà wá ń kúnlẹ̀, ẹ wá ń ṣe mo dúpẹ́, èmi náà máa gbé mọ́tò lọ church, èmi náà máa gbé mọ́tò jáde. Ṣé ẹ lè gbé kọjá? Ẹ lè gbé dé fọ̀, ẹ lè gbé láti Ogun State ẹ wà ẹ dẹ́kọ̀ tó fi máa kú? Because mọ́tò tí ò dáná gbé fún yín níbi road tí ọ̀nà tí ò da lọ́nà Èkó, ọ̀nà Lagos to Abẹ́òkúta expressway yẹn, ọ̀nà yẹn ò da, mọ́tò yẹn kò lè tí dé song toll gate tó fi máa takú. Wọ́n wá gbé fún yín ní wá ń dùn. Àdúrà, well, Ọlọ́run ló mẹ́ni tó ń ṣe tòun o. Wọn ò hate yín, but ìwà tẹ́ ń wù, ìwà òṣì yìí gan lè jẹ́ káwọn èèyàn máa gbé yín ṣépè, because àwọn èèyàn ti gbàgbé ń pa yín gan, wọn ò rí ti yín rò mọ́. Not even talk of ìgbà tẹ́ tún wá gbé mọ́tò tán, tún máa yín post ẹ̀, inú yín wá ń dùn pé àwọn èèyàn tún wò, wọ́n á tún máa bú wa, wọ́n á tún máa rí, wọ́n á tún máa rí, wọn ò rí ti yín rò mọ́. Ọ̀rọ̀ kankan lé ní iná ṣe sọ̀rọ̀ ń pa yín, tó bá tún dọ̀la, wọ́n máa gbàgbé ọ̀rọ̀ yín. Tẹ́ bá wá jẹ́ ká rí justice, tọ́lọ́dẹ̀ máa jẹ́ ká rí. Tí justice bá wá ṣẹlẹ̀ tán, wọ́n á gbàgbé yín pátápátá. But tẹ́ bá support justice yìí, ẹ̀yin gan máa gbádùn dọjọ́ alẹ́ yín ni. So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn, ọ̀bọ̀dá láti ẹ ṣé, mo dúpẹ́ sà. Thank you so much.
His wife. A gbọ́ yín o, bọ̀dá láti ẹ ti mute.
Ìgbà tí coroner kò inquest bẹ̀rẹ̀ náà, ṣe mọ̀ pé
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré.
Hello, hello, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ ó yá, ẹ sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o.
Ẹ rà.
Àṣẹ rí ọ̀rọ̀ yìí kò le, ìlú ta wà, ó kàn jẹ́ ìlú tí kò dáa ni. Àní tọ́rọ̀ bá rí bí báyìí, tó bá wà complicated, mo fọlọ́run bá búra, tó bá mú ìyá Mohbad, tó mú Dàrọ́jà, tó mú DJ Bami, tó mú manager, gẹ́gẹ́ bí Kàrímọ́ ti sọ, àwọn bíi márùn-ún sí mẹ́fà yẹn. Ìyá Mohbad kọ́ mu lọ sí Kaduna, kọ́ mú àdúrà lọ sí Maiduguri, kọ́ mú DJ Bami
Ẹ mute now, use that mute.
Láàrin 3 days, wàláì, tó bá fún wọn tó ṣe wọn wá jẹ́wọ́. But àwọn tó wà ń bẹ̀ àtàwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ wọn ni gbogbo tá à ń fà yìí, wọ́n jẹ́wọ́. Ẹ ọ̀sọ̀ gbọ́dọ̀ wàláì, ọkùnrin ọba kẹrin láàrin 3 days, kó má tẹ̀ fọ́sẹ̀ kan, wọ́n á jẹ́wọ́. Tó bá kí gbogbo wọn kó tó sọ wọn
Mọ́mí láìtọ̀ máa pè é padà. All right.
Wọ́n á jẹ́wọ́. Nǹkan tó mọ̀ fẹ́ contribute yẹn ṣe.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ ń pe láìtọ̀ padà. Call yẹn ló já wọn. Hello, mọ́mí.
Question kan mo fẹ́ béèrè. Ṣe rántí ìgbà tí wọ́n lọ sí last coroner, tí gbogbo clip kan jáde lóríṣiríṣi, táwọn kan ń béèrè, tó ń sọ wọ́n ní Caro White àbí King White, wọ́n ń béèrè lọ́wọ́, wọ́n ń béèrè mọ́tò lọ́wọ́ òun pé mọ́tò yẹn ń kọ́. Ṣé kìí ṣe mọ́tò yẹn náà gbé fún ìyá Mohbad? Ìyẹn mo fẹ́ béèrè o.
We don't know. Mọ́tò eléyìí ò jẹ́ mọ́tò tuntun.
Bá mi béèrè bóyá àwọn èèyàn rántí lórí àwọn kan jáde pé ó ń béèrè lọ́wọ́ Bùnmi pé mọ́tò yẹn ń kọ́.
All right. Ẹ gbọ́, ṣe mọ ẹ gbọ́ ń pa ẹ̀ Anybody to make comment. Now, back on user 55363. Okay.
Ẹ unmute User, ṣé mọ̀ pé ẹ lórúkọ yín ni?
Hello? Hello?
Hello.
Yá, a ti ń gbọ́ yín.
Okay. Ẹ kú àárọ̀ o níbi tí èmi wà yìí, gbogbo ilé o. Ẹ kú iṣẹ́ takuntakun o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Mr. Latisne, ẹ kú iṣẹ́ o.
Àmín.
Àní fíró èyí gbà o.
Àmín.
Thank you so much for what you do. Yẹ̀rú nǹkan tí mi rí nípa ọ̀rọ̀ mọ́tò yẹn ni pé, ṣé ẹ rí, ṣé ẹ mọ̀ pé àwọn people tí wọ́n mú Mohbad, tí wọ́n mú ẹ̀mí ẹ̀ lọ yìí, ṣé ẹ mọ̀ pé awo ni, ṣé ẹ mọ̀ pé àwọn mafia ni wọ́n? Mafia gidi ni, torí Mohbad mọ a lot nípa wọn. Wọ́n ti fẹ́ mú ẹ̀mí bọ́ yẹn lọ tipẹ́tipẹ́ nígbà tó sọ wípé òun ò ṣe mọ́ pẹ̀lú Mali, pé òun fẹ́ dá dúró. Wọ́n dẹ̀ mọ̀ pé akọrin ni, wọ́n dẹ̀ mọ̀ pé Mohbad, ó máa ń gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí, ó máa ń kọ nínú orin ni. Ṣóye yín? Being that ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ó ti mọ gbogbo àṣírí àwọn èèyàn jàǹkànjàǹkàn ìlú yẹn, àwọn mafia, àwọn lọ́balọ́ba, àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń ṣiṣẹ́ aburú yẹn. Mohbad ti mọ̀ wọ́n, ó ti mọ a lot nípa wọn. So ẹ̀rù ń bà wọ́n pé tó bá lọ, tó bá kúrò láàrin wọn yẹn, á máa fi orin tú àṣírí wọn kálukú ni.
Mama, Not like that. Wunmi ló pa Mohbad.
Okay. Ẹ mo mọ̀ pé Wùmí ló pa á, but bó ló ṣe fẹ́ rí Wùmí pa?
Wunmi, he got nothing to do with Curtis. He got nothing to do with ẹgbẹ́ kan.
Wọ́n use Wùmí ni. Wùmí náà, òun náà she's a cultist now.
No, Wunmi use herself.
Òun náà wà nínú ẹgbẹ́.
Wunmi make decision on her own.
Ẹ but òun náà wà nínú ẹgbẹ́ nítorí pé ó make decision because wọ́n use, torí pé wọ́n mọ̀ pé kò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, owó ló ta sí.
Ìjà tó wà láàrin Wunmi àti Mohbad ló ṣekú pa lórí DNA test tí wọ́n argue. It got nothing to do with ẹgbẹ́ kan. Or am I making sense ní comment section?
Òun náà ń ṣe rí kíní ìwọnú ara wọn ní
Yemi Osis, thank you.
Yemi Osis, thank you very
Ẹ ní sùúrù mà, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Ṣé Christian ni yín ni àbí Muslim mà?
Christian ni mí sà.
Tẹ bá wà nínú church, nínú ẹgbẹ́ obìnrin rere, tọ́ máa ní kẹ́ lọ kọwọ́ bomi gbóná, ṣe máa lọ kọwọ́ bọ̀ mà?
Àmì ní kọ́
At what detriment?
Mi ní kọ́ bọ̀ tí má mọ̀ pé kò sí kankan tí mo lè gain níbẹ̀.
So kò sí, everybody máa account fún nǹkan tó ṣe ni. Wunmi killed Mohbad.
Bẹ́ẹ̀ ni, confirm.
All right, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ó kill Mohbad for her own interest.
For our own interest, bẹ́ẹ̀ ni, torí pé kò dẹ̀ sífẹ̀ẹ́ náà ni. Torí tó bá nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn.
Mo àwọn èèyàn kàn ní pé òun gan bíi pé kéèyàn fọ́ orin mọ́yàn lórí, kó má mọ̀ pé ẹni ẹ máa bá bẹ́ẹ̀ kú, àbí kó yọ ọ̀bẹ wípé màá gún ẹ, kó o dẹ̀ gún tòótọ́ tó ní mọ̀ pé ẹni yẹn bá bẹ́ẹ̀ kú.
Bẹ́ẹ̀ náà. Ó mọ̀ pé ó máa kú. Ó mọ̀ pé Bẹ́ẹ̀ ni, ó náà ó ti mọ̀ pé bọ̀ yẹn ṣe mọ̀ pé kò nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ wá, kò nífẹ̀ẹ́ Mohbad.
That is what happened to Wunmi.
So bó ṣe pa yẹn o, but wọ́n lọ́wọ́ ẹ let's leave that. Ṣé ẹ rí ọkọ̀ tí wọ́n fún ìyá Mohbad yẹn sà ẹ́? Ọkọ̀ yẹn, wọ́n fẹ́ fi set ẹ̀ up ikú ẹ̀, wọ́n fẹ́ fi set up ikú ni wọ́n gbélé lọ́wọ́ yẹn. Tí ó bá mọ̀, ikú ni wọ́n gbélé ìyá Mohbad lọ́wọ́. Ẹni tí ò mọkọ̀ wà, ṣé ọkọ̀ ní problem ẹ̀ báyìí nínú kínní Nàìjíríà? Àwọn tó lówó gan wọn ò wọkọ̀ mọ́ torí pé kò sí epo, like previous callers mention. Ṣé ẹni tí ṣé tálákà ayérayé ni wọ́n fẹ́ gbé ọkọ̀ fún? Bó ló ṣe fẹ́ mẹ̀ntì ẹ̀? Kò mọ anything about driving, kò mọ anything about car. So wọ́n gbé yẹn tó rí, tó bá yá, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwà, wọn á set ikú fún un. Wọ́n á wá ní ìyá Mohbad l'accident, torí ìyá Mohbad mọ ikú tó pa ọmọ ẹ̀. Tó yẹ ó mọ ikú tó pa ọmọ ẹ̀.
Wọ́n wá ní
Wọ́n wá sọ wípé
DNA, please mute.
Jenny, can you mute?
Ṣóyè yín, bẹ́ẹ̀ láti wọ́n á ní pé ó kú through accident, torí pé iṣẹ́ ni bó ṣe wà yẹn, wọn ò lè jẹ́ kó lọ. Àdúrà ò lè jẹ lọ.
Ibi irúkú tó bá Irúkú tó bá tiẹ̀ ń kókù yín ò ká wa.
Darosa ò lè jẹ lọ. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú bọ̀bọ̀ yẹn.
Ẹ rántí pé bóyá bíi 2 months ago náà ni Darosha náà ṣe ra mọ́tò.
Bẹ́ẹ̀ ni, owó Mohbad ní, owó bọ̀bọ̀ yẹn ni wọ́n fi ń ṣayé. But ẹ mọ̀, ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jẹ́. Èmi Christian ni mí o, but èmi believe pé ìdájọ́ á bẹ̀rẹ̀ láti ilé ayé yìí wá ni. Ẹ máa rí gbẹ̀yìn Darosa. Ẹ máa
Ilé ayé náà nìdájọ́ wà, kò sí ìdájọ́ lọ́run, màmá.
Absolutely, ntẹ́mi náà believe nìyẹn. Èmi tẹ́lẹ̀, tá a bá ti kú, àti kú nìyẹn o.
Ìdájọ́ bíbà yìí ni. Tó o bá kú as a poor man, hell tiẹ̀ nìyẹn. Tó o bá kú as a rich person, Jerusalem tiẹ̀ nìyẹn. N tẹ́mi believe nìyẹn, torí kò sẹ́ tó nobody has gone to heaven and come back and say kinní kan bó ṣe rí bó ṣe rí. Ẹ jẹ́ pàpàgbé nípa yẹn. So wọ́n fi mọ́tò yẹn, wọ́n fi ṣe kinní fún woman yẹn ni. Woman yẹn ò dẹ̀ gbọ́n. Ṣẹ́rí ìyá Mohbad, ó ní brain disorder. Woman yẹn, ọpọlọ ò pé tó. Torí ẹ̀ ní sometimes àánú ẹ̀ máa ń ṣe mí, but òun náà jìyà torí ó mọ ikú tó pa ọmọ ẹ̀, ó dẹ̀ dákẹ́ torí àtẹnujẹ, torí nǹkan tá a máa jẹ láyé yìí. Kí lèèyàn ń jẹ tí ò ní Sudan? Kò sí. Ọmọ ẹ tó jìyà lé lórí, tó bó tiẹ̀ tó dúró tó o ṣàgbé fóṣù 9, ṣé yẹn gan ò tó láti jìyà fọ́mọ ẹ? Anyway, yẹn náà lọ, àti Darusa àti Blessing gan, gbogbo wọn, wọn ò ní lọ láì má jìyà. But àwọn ìyá Mohbad, wọn á mú balẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, confam yẹn, torí ó mọ a lot, torí wọn ò ní fẹ́ kó tú àṣírí àwọn, so wọn á mú balẹ̀ láìpẹ́ láì jìnnà, ẹ máa rí i. Ní tèmi fẹ́ sọ nìyẹn o. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan.
Ẹ̀yin True Justice for Mohbad, kò ní rẹ̀ yín o. Thank you, thank you, thank you, bye.
Ẹ ṣé gan. Rehoboth.
Ẹ káàárọ̀ o, gbogbo ilé.
One minute, ẹ jọ̀ọ́, one minute.
Ẹ káàárọ̀ o, everyone. Ah, ẹ káàárọ̀, ẹ káàsán everywhere.
Bọ́dà Láti, ẹ má sọ pé ìyá Mohbad ò gbọ́n. Ìyá Mohbad gbọ́n. Ọmọ ojú ọ̀rọ̀ lárí ni ìyá Mohbad. Ó ti compromise pẹ̀lú ikú ọmọ ẹ̀ ni. Wọ́n sọ wípé bọ́mọ ìṣe ti kú ìsìn, àwa ṣe gbà fún ẹ, àwọn aṣàwò fún ẹ. Níjọ́ táwọn bá ti ṣe nǹkan kan fún, ó máa yọ àgbàdo ẹnu, ó máa yọ síta. Ìyá Mohbad gbọ́n, ṣùgbọ́n bó ṣe lè wù kó sọ pé òun gbọ́n tàbí òun gọ̀ tó, kó jẹ́ ká máa wòran. Wọ́n ti gbé pósí fún Ọlọ́run, ṣe pósí yẹn tóbi dáadáa, wọ́n á lè fi sí sínú ẹ̀, kó jẹ́ ká máa wòran. Ìbí máa ti ń ṣerú ẹ̀ tẹ́ pé èèyàn ń fi ẹ̀mí ọmọ èèyàn tó fi ń gba nǹkan afẹ́ ayé, ká máa wòran. Ìyá Mohbad Bọ́sẹ̀dé, torí mi ń ṣẹgbẹ́ lọ́jọ́ orí.
All right.
Ká máa wòran bí tó bá ti ń fi nǹkan ṣe, tó bá ti ń fi ẹ̀mí ọmọ ẹ̀, ọmọ èèyàn tó fi ń gba nǹkan afẹ́ ayé, ká máa wòran. Kò ní fi ọmọdé tẹ́lẹ̀, tó bá nífẹ̀ẹ́ àwọn ọmọ tó bí, kò ní fi àwọn ọmọ lẹ̀ kó lọ síbòmíì. Ìgbà tó dé pẹ̀lẹ́sẹ̀ burúkú ẹ̀ náà lóye, ó ṣekú pa ọmọdé yìí náà. Ó tún wá padà wá ń sìn ọmọdé yìí kú, ò jẹ́ kó mọ àṣírí. Kò sí nǹkan tó lè ṣe. Ẹlẹ́dàá ọmọ yẹn á dájọ́, á jẹ́ ká rí àṣírí ọmọ tó ọmọ ẹni tó lọ́mọ, á dẹ̀ ẹ̀ pé òun kọ́ lòun lọ́mọ àfẹ́mẹ́ntò ní kó ṣáà ti má jẹ́ pé Mohbad ló ní.
All right.
Á dẹ̀ jẹ́ ká rí àṣírí ikú tó pa ọmọ. Ọlọ́run á dẹ̀ ṣe dáadáa fún wa. Ẹ ṣeun gan, mo kí gbogbo ilé o. Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ ṣeun, ajé àwọ̀ gbà o. Ẹ ṣeun, mo kí gbogbo ilé o, ó dà.
Rehoboth.
Yeah, yes. Just like bí Kọ́lá yẹn ṣe sọ, ọ̀rọ̀ ìyá Mohbad mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe rí, right from time tẹ́ bá wo antecedent yìí.
Mummy, ẹ jẹ́ bá a pronounce orúkọ yín torí
Rehoboth, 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 Rehoboth. Yeah, right from time tẹ́ bá wo antecedent ìyá Mohbad ní ò ti ní affection kankan pẹ̀lú ọmọ ẹ̀, torí tó bá ní affection pẹ̀lú ọmọ, o ò ní kàn gbélẹ̀ kó má wẹ̀yìn wò for good 10 years or thereabout. So ẹni tí ò ní affection pẹ̀lú ọmọ láti ilẹ̀, ẹ wá fẹ́ jẹ́ kó jẹ́ nísìnyìí ló ṣẹ̀ṣẹ̀ máa sọ pé bákan lọmọ ṣe jẹ́. So it's a lesson to women entirely pé gbogbo ọmọ tí Ọlọ́run fún yàn, kéèyàn tẹ́ bá wo, for instance now, tẹ́ bá wo ẹdìyẹ, tí ẹdìyẹ bá tó bá sábà lé ẹyin, tó bá ń hatch lọ́wọ́, tí èèyàn kan bá débẹ̀ pòun fẹ́ mu, ẹ máa wo bó ṣe máa ṣá. Tí àṣà bá tó bá ń ràdà bàbàbà lókè, tó bá lóun fẹ́ gbé ọmọ ẹdìyẹ, ẹ máa wo bí ìyá tó bí ẹdìyẹ yẹn, ẹ máa wo bó ṣe máa jà ráfúráfú pé kí àṣà má gbé ọmọ tòun. Eléyìí, àṣà wọlé, ó gbé ọmọ ọmọ lọ́wọ́, ó wá ń dunnú, ń gba mọ́tò, ó ń jó kiri. Right from time ni woman yìí ti fail woefully. Mo gbàdúrà fún gbogbo abiyamọ tó ń gbọ́ mi, tó ń gbọ́ mi báyìí, gbogbo wa àní kùnà lórí ọmọ lórúkọ Jésù. In so many ways, àní kùnà lórí ọmọ lórúkọ Jésù. Ẹ fi ìyá Mohbad lẹ̀.
Àmín o.
Ìyá tó máa jẹ́, ó ń ṣe press up lọ́wọ́. Ìyá tó máa jẹ ìyá Mohbad, ó ń ṣe press up lọ́wọ́. Tó bá parí press up, tó bá padà descend lé lórí, kò ní wo ẹ̀yìn wò. Àwọn tó mọ̀ rí gan wọn àbá káàánú. That is my little contribution. Thank you.
And back to Ola Gold.
Please, let's keep our tapping. Ẹ jẹ́ ká raise like kó lọ fà díẹ̀ sí o, ẹ jọ̀ọ́.
Ọlágo.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ bọ̀dá Láti.
Ṣé wà?
Mo kí gbogbo panelists, commenters, everybody. Mọ́mí J, aláàfíà ni ò ẹ ra mà. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ kí àwọn èèyàn kan bá mi tag Blessing. Blessing ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá Blessing sọ ni pé ṣé ẹ̀sìn tán fi ìyá ẹ̀ ṣe látàná ṣé kò tó ni, Blessing? Obìnrin ní ẹ̀ ṣe bí wọn náà ti ń ṣàbíamọ nílé ọkọ. Íńtánẹ́ẹ̀tì ò mà kí ń gbàgbé. Ṣé o ò lè pe ìyá ẹ̀ wọnú ilé kó o bá ìyá ẹ̀ sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni? Ṣebí tí ọmọ bá dé stage kan, wọ́n á ní pé ọmọ lè bá ìyá ẹ̀ sọ̀rọ̀ kí ìyá gbọ́. Ẹ́ Blessing, pé ìyá ẹ̀ wọlé. Tó bá pe ìyá ẹ̀ wọlé tí ìyá ò bá gbọ́, pé ìyá ẹ̀ bọ́ta, pariwo lé ìyá ẹ̀ lórí, kí ìyá ẹ̀ sọ nǹkan tó bá mọ̀ ọ́, kí ẹ̀sìn yìí tiẹ̀ lè dínkù díẹ̀. Ẹ́ ní ìdílé ọkọ títí ẹ náà, wọ́n á máa fi ojú burúkú wò ẹ́ láàrin àwọn ẹgbẹ́ ẹ, láàrin àwọn ọ̀gbẹ́ ládùúgbò, wọ́n á máa fojú burúkú wò ẹ́. Wọ́n á ní o ò lè bá ìyá ẹ sòótọ́ ọ̀rọ̀, ṣé bóbìnrin ni ẹ́? Jọ pé yẹ́ ẹ wọlé, ẹ̀ sì ń pọ̀ bí ayé ẹ tiẹ̀ lè wá gbọ́ taratara títí ẹ. Tó o bá pè wọlé tí ò bá gbọ́, pé bọ́ta, pariwo ẹ̀ síta. Jọ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lèmi wá tí mo wá fi bẹ́ẹ̀ o. Blessing, ìwọ ni mo wá bá sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Pé yẹ́ ẹ bọ́ síta o, àbí kò pé wọnú ilé o, kó o bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́, kó sọ òótọ́ tó bá mọ̀ nídìí ọ̀rọ̀ yìí, kó òótọ́ ẹ̀ dẹ̀ set ẹ̀ free o. Ẹ ṣé, that is my own little submission. Thank you.
Ṣe é ṣe rò pé wọ́n sì lè bára wọn sọ̀rọ̀? Ìyá Mohbad ti yàyàn, ó ti late fún ìyá Mohbad because ojú máa máa ti ọmọ yẹn náà ni.
Bóyá mọ́tò tán gbé fún Gùrẹ́sì ni pé kó ń ṣe yìí, mọ́tò yẹn náà lọ gbé fún ìyá Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ obìnrin sí mi báyìí.
Ẹ jọ̀ọ́ màmá bíbì, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ta ti kọjá nìyẹn, ẹ má tún gbá dá wa padà sẹ́yìn lórí ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ilé sọ̀kalẹ̀ báyìí o, ẹ jọ̀ọ́, mo lè sọ̀kalẹ̀ sí.
Anything lórí ọ̀rọ̀ Gurexi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, olórí ó ní mo rí omi rí ìtókù, olórí tó wà lókè, ẹ on mute mic yín.
Hello.
Ọlánrewájú.
Yes ma, olórí Ọlá. Ẹ káàárọ̀ mà.
Dàlà tí nílé mọ́mí jẹ́ àkó àná kò ní rẹwà lágbára Ọlọ́run. Ọlọ́run máa Àṣẹ ló máa give up o.
Àṣẹ ló máa give up.
Ọlọ́run máa máa fún yín ṣe àlùbáríkà Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run kò ní kúrò.
Hold on, onílé o. Jọ, kí ló dé tí mo tún edit kínní? Kí ló dé tí TikTok máa ń mute, tó mute orin mi, tó jẹ́ pé èmi ni mo kọ orin fúnra mi?
Bọ́dá láti àbí kémi gan tún béèrè lọ́wọ́ yín pa TikTok, èmi tó jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ join TikTok ní mi mọ deep down tó yín.
Wọ́n dẹ̀ mute orin mi, ṣọ́ọ̀fẹ́ kémi náà gbowó TikTok lórí orin mi ni.
Nǹkan ló ń ṣe wọ́n. Màá dẹ̀ ní ká ọmọ mi tó wà nílé yẹn bá mi domi sí fún yẹn wò káwá wò bóyá ó máa sọ̀rọ̀ síta, bóyá kò ní sọ̀rọ̀ síta.
Olórí, ẹ sọ̀rọ̀ tí ń jàre lé o.
Yes, Àánú Ọlọ́run ní fi gbogbo yín sílẹ̀, Ọlọ́run á dúró tì yín.
Àmì mà.
Mohbad, mo fẹ́ mo ṣé mo fẹ́ sọ pé bóyá ó ṣinú yà ni, torí a lè sọ pé ó ṣayé wá. Ẹni tó bá notice ìjọ tí bàbá Mohbad àti ìyá Mohbad pàdé ní coroner inquest tó fi tí Bọ́sẹ̀ fi lọ kúnlẹ̀ fún ìyá Mohbad, tẹ́ bá wo ojú tí bàbá Mohbad fi wo woman yẹn, ó ń wò, mo dẹ̀ ń rí ìdí ojú máa yẹn pé I ever regret the tí ń hùwà bànújẹ́ báyìí, torí gbogbo tó ń gbé fún ẹ, wọ́n kàn ń bẹ́ẹ̀ nu jẹ́ ni. O ò lè dunnú tí wàá fi jáde láyé, torí pé o kì í ṣe ìyá àdùnnú, o ò kì í ṣe obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin. Obìnrin èpè ní ẹ́. Wọ́n fún ẹ ní pangolo, wọ́n fún ẹ ní pósí, inú ẹ ń dùn. Ìyá àyà ó fail Mohbad lójú ayé ẹ̀, ó tún kú tó o tún fail ẹ̀, kò rí ẹ.
Tí n bá ṣe tán, jẹ́ kí n pẹ́ padà. Tí n bá ṣe tán, kí n pẹ́ ńgbà yẹn.
Ó fail Mohbad lójú ayé ẹ̀, ó tún kú tó o tún fail ẹ̀. O ò sí ń bẹ̀ fúngbà tó wà láyé, ó tún kú tán. Time tó mẹ́ẹ̀ náà ní gbogbo ìrìn àjò ọmọ ọlọ́mọ dàrú. Ẹlẹ́sìn òfò méjì, Torí pé gbogbo ilé tó bá ti wọ̀ báyìí, bọ́sì onípanpé, dandan ni kó o ba lé yẹn jẹ́. Olójú bí ojú òwìwí, ó sẹ̀kẹ́ bí àwọn tó máa ń di àgbolẹ̀ tútù sẹ̀kẹ́. Olórí burúkú ìyá yìí ó fò ìkà. Wọ́n wá fún ọ ní mọ́tò rẹ́rìn. Mo rò pé King Black àbí King Caro White ti gbọ́ṣẹ́ ẹ wò. Olórí burúkú, ara rẹ̀ máa le tó bá ti rọ́kùnrin, a máa ṣe wọ́nranwọ̀nran kiri. Wọ́n ń sọ̀rọ̀ kínní, ó ń sunkún sóko jòsí. Ìyóòfò, olórí burúkú, ọmọ rẹ̀ wà níbi tó wà, wọn ò tí ì sin. Òun gba mọ́tò ń rẹ́rìn, òun fẹ́ sórí chair. Ah, ìran wo nìran yín ná? Because òun dójú ti gbogbo àwọn ẹbí yín pátápátá. Olórí burúkú ni ẹ, Bọ́sẹ̀. Ó sọ yí pé wo ò fẹ́ kú, ó sọ yí pé kán mọ́ pàdúrà, kán mọ́ pa àpàwọ̀ náà. Ìgbà tán tí ìpa, kí ló ń ṣe láyé? Ṣé ẹ̀sìn ayé tó ń ṣe yìí gan kò jẹ́ kó o kú? Nínú kó o kú àtẹ̀sìn ayé tó ń ṣe yìí, èwo ló bí ẹ? Gbogbo ẹkún abiyamọ ayé ń sunkún sí ọ létí.
User, can you mute? User, kí ló dé, ẹ̀ ń pàtẹ́wọ́ ni?
Bó o lò ṣe ń sùn lálẹ́, ìyá Mohbad àti Wùmí apọkọjáyé, bó o lẹ̀ ṣe ń dijú lálẹ́? Olórí burúkú, ṣe ń gbé kólóòsì kẹ́ ẹ tó sùn ni? Torí èmi ò mọ bẹ́ẹ̀ dà tọ́lọ́ ń dá gidi ṣe máa rí oorun sùn pẹ̀lú aburú ayé tẹ̀ ń ṣe yìí. Ẹ̀yin ìkà tí iye olórí burúkú yìí ló wá wọ́ọ̀sì jù. Wọ́n wá gbé mọ́tò fún ẹ, òun rẹ́rìn níwo olórí burúkú tó yẹ pé tó o bá fẹ́ẹ̀lì ọmọ ẹ, tó o bá dúró tọmọ ẹ, tí àrọ̀bà ni Mohbad ò bá rà fún ẹ, o ò bá máa fò lókè bí ìyá Burna Boy ni, o ò bá máa jayé bí ìyá àwọn superstar ni. Ṣùgbọ́n rọ́ ni ìwà ń wọra, ìwọ ojú kòkòrò, oògùn tó ṣe lọ́dọ̀ ọkọ lórí burúkú tó kó lọ tó fi wọnú ayé Mohbad, torí táìmù tó wọnú ilé ayé rẹ̀ náà ló ba ayé rẹ̀ jẹ́. Nígbà tí bàbá rẹ̀ ti ń rè títí ń re nǹkan rẹ̀ bọ̀, ó dúró ti nǹkan rẹ̀. Gbà tó wọnú ilé ayé ẹ̀ náà ló ba ayé ẹ̀ jẹ́. Ìkà, Bọ́sẹ̀, ìkà, olórí burúkú, yóò fò, ìyóò fò. Ìyá tí wọn ò kí fi ń ṣàdúrà fún ẹ, gbogbo abiyamọ ayé kọ̀yìn sí ẹ, gbogbo abiyamọ òtítọ́ kọ̀yìn sí ẹ. Èpè abiyamọ ò ní jí o gbádùn, àfi tó o bá jáde, tó bá sọ tó mọ̀ nípa Mohbad fún wa. Wàhálà wa láàárọ̀, lọ́sànán, lóru kò ní jí onísìnmi, àtiwọ́ àti Wùmí àti gbogbo ẹ tó bá tún kù tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀ pátápátá, ẹ ṣẹ̀sì jáde láyé ni, àfi tẹ́ ẹ bá jáde kó o sọ tó o mọ̀ nípa Mohbad. Ṣùgbọ́n tó o bá jáde, Bọ́sẹ̀, ó ya wèrè jáde láyé ni. Ó dà pé o ò tí ì mọ nǹkan kan. Eré ló pé gbogbo ẹ̀rín tó ń rí, ó máa dẹkún fún ẹni, àfi tó o bá jáde tó o sọ kú tó pọ̀ ọmọ ẹ fún wa, tó o sọ tó o mọ̀ ń pa rẹ̀. Olórí burúkú, ò ń sá fún kú. Mohbad ń bẹ́ ń bi tó wà, ìwọ ò fẹ́ kú, àmọ́ owó Mohbad dùn ún ná. Wùmí ra mọ́tò, wọ́n ti gbé tiẹ̀ náà fún ẹ. Olórí burúkú King White, àbẹ̀wò lòun jẹ́, tọ́rùn rẹ̀ dàbí ìgò tàdá ọlọ́run gúngùn yẹn, ṣọ́n gangan rówó jẹun dèpòdépò pé ó fẹ́ rówó ra mọ́tò fún ẹ. Wùmí ní kó wá gbé mọ́tò fún ẹ, wọ́n fi bribe ẹ. Olórí burúkú, ìyá kọ́ bọ́ǹfìtà, ìyá kọ́ bọ́ǹfìtà, ìyá kọ́ alátẹnujẹ, olè bọ́ sí olè, olè, olórí burúkú ìyá. Wàá ṣẹ̀sìn ayé, wàá dààmú, wàá fòòró, wàá tó kòròdó kòrókòtó, wàá mọ̀ pé o ti ṣiṣẹ́, o ti ṣílẹ̀ tẹ̀. Ẹlẹ́dàá bàbá Mohbad gun ò ní jí o sinmi. Wàhálà bàbá Mohbad ò ní jí o sinmi lórí ọmọ ẹ̀, torí pé kà ní ẹ́. Ìwọ ń protect àdúrà, ò ń protect ara ẹ̀. Ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta, ibì kankan ní ò padà já sí. Wàá ṣi ẹ̀sìn ayé. Mo dúró báyìí.
Ẹ ṣé mà, thank you so much ma for that. Ẹ ṣé gidi gan. Mumsy YA ni mo rí débí o, mi ò rí ìtókù o. Mumsy tán wà lókè lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ sọ̀rọ̀ tán yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá wa unmute.
Mọ́mísí Mọ́mísí Àdùkẹ́.
Lórí ẹbí wọn ní kẹ́ play Supreme Iron Lady. Ẹ listen sí náà, kẹ́ gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀. Ẹni kan kọ sí comment.
Supreme. Ah, Iron Lady ti lọ.
Ẹ̀yin abiyamọ, ẹ máa gbàdúrà fáwọn ọmọ yín o.
Supreme Iron Lady òun ni Supreme Iron Lady.
Ẹ máa gbàdúrà fáwọn ọmọ yín, mò ń tẹ̀ mọ́ yín létí látànà o. Ẹ máa take time yín láti máa gbàdúrà fáwọn ọmọ yín. Gbogbo ọmọ tó wá sáyé lójú ayé mi, Gbogbo ọmọ mi tó wá sáyé lójú ayé mi, má jẹ́ kán jáde láyé lójú ayé mi. Ẹ máa fi sínú àdúrà o.
Gbogbo ọmọ mi tó jáde láyé lójú ayé
Gbogbo ọmọ tó wá sáyé lójú ayé gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà ń bí, wọn ò ní jáde láyé lójú ayé yín lágbára Ọlọ́run. Lẹ́yìn abiyamọ tòótọ́, ẹ máa gbàdúrà o. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Ọlọ́run, má jẹ́ kán fi mọ́tò, má jẹ́ kán fohun afẹ́ ayé, má jẹ́ kán fi replace ògo ọmọ mi. Ohun afẹ́ ayé, ohun afẹ́ ayé bíi kán fúnyàn ní mọ́tò, kán fi gbògo ọmọ lọ́wọ́ èèyàn, má jẹ́ kán fi replace ògo ọmọ mi o. Àmín.
Ìfẹ́wọ̀ kan tó kù tí mo ní kí King White ṣe fún mi nìyẹn. Bá ń gbéya Mohbad lọ sí Skindo, kó tiẹ̀ réèyàn bá mi gbó jìgìjìgìjìgìjìgì, kó fi síbí, kó fi sọ́hùn, kó fi síbí, kó fi sọ́hùn, kárẹ̀ ẹ̀ balẹ̀.
A máa lọ sí mi lọ́sìn o.
That's all. Èmi ò mind, èmi á sanwó, èmi á sanwó.
Ṣé nǹkan tẹ fẹ́ ká máa gbọ́ ni? Ẹ jẹ́
Èmi ò mind, èmi á sanwó Skindo.
User, ẹ mute, ẹ sọ̀rọ̀ kí n máa lọ. Máa Ọlọ́run ní máa tètè lọ lónìí nìyẹn.
Padà ó yẹ bá wa appreciate host o, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa appreciate host.
Ṣé ń gbọ́ mi, Bọ́lá Láti?
Yes, à ń gbọ́ yín mà.
Ẹ user.
Àwọn ṣé ìtọ́fẹ́ máa gbọ́ nìyẹn, àwọn low life làwọn yẹn, àwọn ọ̀dọ́ kọ, àwọn olórí burúkú làwọn yẹn, kò ní ìdí ká máa gbọ́ wọn. These are lost sheep. Wọn ò ní meaning, they don't have values in life, so you don't need to. I don't even go to those people and listen to them. No, nǹkan tó fẹ́ sọ ni pé nípa Blessing tí wọ́n sọ wípé kò sọ̀rọ̀. Yes, ṣé rí Blessing ọmọdé ni, ó ṣẹ̀ṣẹ̀ máa rí ni, ó wà nílé ọkọ, àbí kò yé yín? Ọlọ́run ló mọ irú ọkọ tó fẹ́. Àwọn ọkùnrin míì, wọ́n máa ń control ìyàwó wọn ni. Wọ́n á ní tó o bá sọ pẹ́, ṣó yé yín? Ní èjì tí Blessing wà, ntọ́kọ ẹ̀ tó bá fẹ́ ni a máa bá fẹ́. Tó bá ní lọ left, á lọ. Tó bá ní lọ right, á lọ. Wá ní jókòó, á jókòó. Wá ní dìde, á dìde. But time is coming, bó ṣe ń dàgbà sí i, ọpọlọ ẹ̀ á máa pé wá. Bó ṣe ń dàgbà sí i, ọpọlọ ẹ̀ á máa pé wá. But that age that she is now, believe me, ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀, but ọkọ ẹ̀ ni a ní má borúkọ òun jẹ́ o, má sọ nǹkan kan o. Ṣe mọ̀ báwọn Yorùbá ṣe máa ń ṣe? That is what is affecting Blessing. Ká ní Blessing wà ní bíi 45 and above of age ni tí kìíní ìṣẹ̀lẹ̀, ẹ máa rí nǹkan, ẹ máa rí ipa tí Blessing, ẹ máa rí ipa tó máa kó. But Blessing ọmọdé ni, ó tún láwọn ọmọ kéékèèké lọ́wọ́. Tó bá fẹ́ ṣe nǹkan mi, á tún máa ro àwọn ọmọ yẹn. Tó bá lé mi síta, tá ló fẹ́ bá mi tọ́jú àwọn ọmọ mi? Ṣó yé yín? Nǹkan tó wà affect Blessing, èmi understand, mo understand. Torí ẹ̀ ni sometimes ẹni má jẹ́ ká blame ẹ̀ jù. Ṣó yé yín? Torí ọmọdé ṣì ni, ó wà lábẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní full control over her. That is why n tẹ́mi believe ni. I may be wrong o, but nǹkan tẹ́mi rò pé ó ṣẹlẹ̀ ni. Ẹ ṣé.
Ṣe rí lójú mi, ẹ káàsán gbogbo ilé. Ẹni tó bá ti ń dó okó, ó ti kúrò lọ́mọdé. Ẹni tó bá ti mọ̀ pé ẹnu ló yẹ kán kí okó sí fóun, tó mọ̀ pé ṣe lòun yẹ kóun ya àkàtà àwọn méjì kan, ya ẹsẹ̀ òun kan kí okó síbẹ̀, kì í ṣọmọdé. So ó lè jẹ́ another thing entirely ní òfin tètè dá sí bọ̀ pé Blessing ọmọdé yẹn, ẹ gbàgbé Blessing ọmọdé. Ó ń dókó, ń bímọ, ó ń rọbí. Irọ́, èmi ò gbàgbọ́ ń tèmi o.
100K. So ó dẹ̀ máa take 3 weeks kó tó complete. Ó máa take 3 weeks.
Hello, kí ló wí? Ẹ.
God protection.
Sa èmi ẹ̀hẹ́n, mo ní àǹtí tán sọ pé Blessing ọmọdé, ká má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Possibility wà, ẹ lè ní pé ó lè ní reason tí ò fi dá sí bọ̀ pé ọmọdé yẹn, ẹ gbàgbé ọmọdé tó wo kódó, tó mọ̀ bọ́n ṣe ń rọbí. Ìgbà tó fẹ́ dógó, kí lóyún tí wọn kì í sẹ́nu àbí kán kì í sí ọ̀nà fún ẹ̀ bọ̀? Ẹ filẹ̀, ẹ bá ti ní pé ká sì filẹ̀ for now, ẹ já filẹ̀, ẹ já sì filẹ̀ for now. Bí ó sì lè ní reason àwọn kankan tí ò tí ì ṣe jáde bọ̀ pé ọmọdé yẹn, irọ́, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn èèyàn tí ẹ ní bá yín gbà rárá. Ẹ káàsán, adẹ̀kú oríire ṣaṣangele, torí oríire méjì ní ṣaṣangele jẹ gbogbo ilé. Mo kí yín o, Sister Debbie, mummy Tí má.
God protection. God protection. Mi ò sọ pé ọmọdé tí ò mọ ọmọdé bẹ́ẹ̀ yẹn kọ́ ni mo mean.
Má. Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká kúrò lórí ti Blessing.
N tí mo mean ni wípé ó wà lórí ó wà lórí ó wà lórí ó wà ní under ọkọ ẹ̀, ó wà ní under ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ló ń control ẹ̀.
Ẹ jẹ́ kúrò lórí Blessing, a máa fa ọ̀rọ̀ Blessing. Mummy, a máa fa ọ̀rọ̀ Blessing. Mummy, ẹ fi Blessing lẹ̀. Mummy, ẹ fi ẹ má fi ẹ kúrò lórí ẹ má sọ̀rọ̀ Blessing bíbá torí a máa sọ̀rọ̀, a sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣàfilẹ̀. So ṣé ẹ mọ, ẹ kú oríire ti Abọ́sẹ̀dé oní danfo driver. A kú oríire ẹ̀. Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ book mọ́tò yín, Láti bí Èkó lọ sí Àbújá, láti Ọ̀ṣun lọ Òṣogbo, láti Ọ̀yọ́ lọ Ìbàdàn. Ẹ má pẹ́, ẹ tètè contact Abọ́sẹ̀dé Alámàlà, aka Ṣàṣàngele, ìyàwó King Ògúnfe White, ìyàwó alágúnmu. Ẹ tètè book ẹ̀ kérò tó full. Nígbà tó fẹ́ ra mọ́tò fún Ṣàṣàngele, tán rí nǹkan rà fún, tó di mọ́tò tán fi ń ná Ọ̀yọ́ sí Ìbàdàn, tó di mọ́tò tó jẹ́ pé 18 passenger lè wọnú ẹ̀.
Bóyá wọ́n fẹ́ kí ìyá Mohbad lọ máa ṣe Uber ni.
Drive Uber ní irọ́, kì bọ̀dá Láti kì í ti ń ṣe Uber nìkan, kò ń ṣe Uber nìkan. Ẹgbọ́n nǹkan tí mò ń sọ, ẹgbọ́n nǹkan tí mo sọ, ẹ wo nǹkan, bọ̀dá Láti. Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ travel pẹ̀lú ìrọ̀rùn, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ lọ park, ẹ fẹ́ kí wọ́n máa gbé yín lé, ẹ tètè lọ book lọ́wọ́ Ṣàṣàngele. Fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ látèkó sí Ìbàdàn, tẹ́ ẹ fẹ́ lọ látèkó sí Àbújá, Ọ̀yọ́, Òṣogbo, Kogi, Lọ́kọ́já, ẹ tètè lọ book ẹ̀ lọ́wọ́ Ṣàṣàngele kó tó di pé èrò máa wọ́n máa sá.
God's protection. Ẹ máa tún jingle yẹn ṣe o, ẹ jọ, nítorí Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé àwọn fans yín ló wà níbí ni lẹ wá ní kán lọ wọ irú mọ́tò yẹn lọ sí Àbújá? Ẹ fẹ́ kó já wọn lẹ́sẹ̀ náà àwọn kidnappers ni? Ṣé mọ́tò yẹn lè dá Àbújá ni?
Bọ̀dá Láti, àwọn tó rà á náà ló máa àwọn group ẹ̀ tán rà á fún òun náà, àwọn náà ni mò ń polówó fún. Ẹ̀gbọ́n ni mo ní àǹfààní. Mo tutù dé o, kí ni mo ṣe sínú ayé àwọn ilé ìbá? Àǹfààní fún àwọn tó fẹ́ lọ láti Èkó sí Àbújá, láti Ọ̀yọ́ sí Ìbàdàn, láti Ọ̀ṣun sí Òṣogbo, láti Kogi Lọ́kọ́jà, ẹ má wulẹ̀ stress yín mọ́, ẹ ṣáà book Ṣàṣàngele. Ó ti wà lórí ìkànnì TikTok. Ó sọra ẹ̀ ní Màmá Mohbad, handle ẹ̀ ní ìyá Mohbad. Ẹ ṣáà book ẹ̀, á wá gbé yín, á wá gbé yín. So ẹ tètè lọ book ẹ̀ kó tó di pé èrò máa kún. Abọ́sẹ̀dé, tiẹ̀ ti jóná, tiẹ̀ ti yẹ̀. Wọ́n wá gba gold lọ́wọ́ ẹ̀, wọ́n wá gbé pàǹdọ̀lé ẹ lọ́wọ́. Àdúrà ẹ̀, ó wá ń pariwo pé, ó wá ń sọ pé King White ra mọ́tò fún mi. Èmi mọ̀ pé mọ́tò bàbá wọ̀ ẹ́ lójú. Èmi mọ̀ pé o fẹ́ ṣe bí bàbá bọ̀, o ò lè dàbí bàbá. O fẹ́ o jealous Jòsí yẹn, o jealous ẹ̀ jù. Kí ló dé? Ṣé ayé ẹni Jòsí wà náà? O jealous Jòsí, ò jẹ́kù. Mọ́tò tó tún rà fún ẹ, mọ́tò tó yẹ pé ilẹ̀kùn ẹ̀ ò tún kì í tì dáadáa. Ẹ lọ bá ṣe ilẹ̀kùn ẹ̀ torí àwọn passenger tó bá máa jòkó sọ́wọ́, kí náà ti ń pè é, handle, side handle, kán má jábọ́. Ẹ lọ bá ṣe ilẹ̀kùn ẹ̀ torí kán bá jábọ́, á léwu, á léwu. Olówó fowó ra kú. Abọ́sẹ̀dé, wò, má jẹ́ kí n tàn ẹ́ lọ. Wò ó, sórí mọ́tò tán gbé fún ẹ yẹn, ẹ́ wọ́n á bá ẹ track. Àwọn ló gbé mọ́tò fún àwọn náà máa monitor ẹ, monitoring spirit náírà fún ẹ tó o bá mọ̀, tó ń pariwo pé wọ́n ti ra mọ́tò fún mi, wọ́n ti ra mọ́tò fún mi. Ó wá jòkó sínú mọ́tò. Ọlọ́run ọba mọ́ gbọ́, owó ò kì í fit, owó ò kì í fit wèrè o. Ṣẹ́rẹ́ni tí ò bá ti tọ́ ọmọ, kò sí bó ṣe lè fún lóúnjẹ ọmọ, kò lè dáa nínú ẹ̀ rárá rárá. Ẹ wá Bọ́sẹ̀dé bó ṣe jòkó sínú mọ́tò tó dàbí ọba ìjàpá. Bọ́sẹ̀dé wá lé handle mọ́tò mú bí àwọn tó fẹ́ sá speed race. Abọ́sẹ̀dé wá ṣe lélẹ̀. Hey, Mohbad, Mohbad, Abọ́sẹ̀dé, Mohbad ò kì í fúnyàn ní òkú àdá. Wọ́wọ́ nǹkan tó pèsè fún bàbá ẹ̀ tuntun tí ẹ nylon nílé ayé ẹ. Tó bá tún ti ṣe nǹkan òfò fún ẹ, tí bá tún gbọ́ Mohbad ní ẹnu ẹ, tí bá tún gbọ́ Mohbad ní ẹnu ẹ, wàá kan àbùkù. Ṣé olóòlọ́rọ̀ gbọ́ ni ìwọ olórí burúkú ẹ̀dá ẹ̀? A ti sọ fún ẹ pé kó má máa dárúkọ Mohbad. Kì í ṣe wọ́n ló bí Mohbad. Olórí burúkú ni ẹ́. O ò lè ru oyún Mohbad sínú kó máa ṣe bí agbèrò bẹ́ẹ̀ yẹn. King White ní agbèrò ẹ, ìwọ ni the owner driver, ìwọ ni wàá jòkó síwájú. King White á máa bá ẹ gbèrò. Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀yọ́, Ìbàdàn, Kogi, Lọ́kọ́jà, kébì ní kébì, ẹwà ẹwà ẹwà, wọlé wọlé wọlé. King White á bá ẹ pa owó kó tó di aṣàkáǹtì fún ẹ. Mọ́tò tán rà fún yín nìyẹn. Kán mọ̀ tiẹ̀ lè ra, kán mọ̀ lè ra Camry fún yín. Camry wà ń bẹ̀, kán mọ̀ lè ra fún yín, kán mọ̀ lè ra mọ́tò gidi fún yín. Wọ́n wá lọ bá yín gbé Peugeot 90,000 tó yẹ pé €70 náà rà á níbi tán ti rà á. Àwọn mọ́tò tán ti park tó yẹ pé wọ́n máa ń búṣà, wọ́n á sọ pé, "Ó yá, come and buy it. We don't want to lose it. We don't want them to lose this thing. How much do you have?" €70. Wọ́n lọ ra mọ́tò €70 fún màmá. Inú màmá náà wá ń dùn. Wọ́n wá jáde síta, ó ní, "King White ra mọ́tò fún mi, King White ra mọ́tò fún mi." Wò ó, má wulẹ̀ lọ kọ́nà, má dé jáde lálẹ́, má jẹ́ kán pè é pé kó wá gba nǹkan lálẹ́. Wọ́n á track ẹ̀ dénú mọ́tò yẹn. Ikú yájú ẹ̀sìn náà fẹ́ fi ayé ẹ̀ ṣe. Olòṣìṣẹ́ olórí burúkú ni ẹni. Wọ́n sọ fún ẹ, wọ́n ní Mohbad knows a lot náà ṣe pa. Wọ́n ní Mohbad knows a lot, òun ló jẹ́ kán pa. Ìwọ, wọ́n wá gbé mọ́tò fún ẹ, mọ́tò tó yẹ pé ó easy àti track. Ah, ẹ̀mí á gbọ̀n lórí ìkànnì bí eléṣinṣin, ẹ̀mí ẹ á gbọ̀n lórí ìkànnì. Kò sí wàhálà o, ṣáà máa jayé ẹ bọ̀. Wọn ò bí ẹ̀dá kókùn ẹ̀mí ẹ lọ já láì tí ì vomit tẹnu ẹ.
A máa nà ẹ́ ní 2 by 2 tí wàá fò dìde, tí wàá sọ tẹnu ẹ̀ kó tó di pé ó máa padà ní. À nà ẹ́ ní 2 by 2. Wọn ò bí ẹ dáa kó lọ kú pẹ̀lú mọ́tò yẹn, kó wá ní pé ọ̀rọ̀ tó ń gbénú ẹ̀ pé ó fẹ́ gbé lọ́rùn. Wọn ò bí ìyá ẹ̀ dáa, Bọ́sẹ̀dé. Wọn ò sì bí ẹ lórí ìkànnì. Ó wá lọ ń ṣí àǹdù. Ìwọ kan náà ni wàá jòkó, wọ́n tẹ̀tẹ̀ tí wàá ra ṣíà fún ẹ. Ó wá jòkó sórí ṣíà. Àǹtí Rámọ́ gan, táǹtí Rámọ́ gan bá jòkó gan, ìdí àǹtí Rámọ́ gan stable lórí ṣíà ju títí ẹ. Àǹtí Ajára gan bá jòkó sórí ṣíà gan, àti ẹ̀ ń rí i pé nǹkan jòkó síbẹ̀. Ó wá jòkó sórí ṣíà, wá dàbí ọba ìmọ̀lẹ̀. Ó dàbí ère tán ń bọ nídùúmọ̀tà. Ó dàbí àwọn ère mẹ́ta, ìkànnú àwọn ère mẹ́ta tán bọ sí, tán mọ sí Èkó. Ó wá jòkó, orí ẹ wá rí sọ̀rọ̀. Èmi ò mọ áńgẹ́lì tó mọ orí ẹ o. Áńgẹ́lì tó mọ orí ẹ, á kò dá o. Ọlọ́run dáríjì mí, kò dá o. Náà mọ orí ẹ bí ejò sìbé, torí kò sí nǹkan kan tó ń rò nílé ayé ẹ. Tá a bá ní kó wá sọ ikú tó pa Mohbad, ò ní rí nǹkan gidi sọ. Jòsí ni Ọlọ́run ti bá ẹ ṣe. Wàá yípo mọ́tò yẹn gbogbo ẹ̀ láti ibi tó wà yẹn, wàá yípo ẹ̀ 36 states, wàá máa fi sọ̀rọ̀ jòsí, wàá máa fi sọ̀rọ̀ jòsí.
Ẹ bá wa power tap.
Ẹ ṣé bọ̀dá láti ẹ jẹ́ kí n dúró báyìí.
God's protection, ẹ jẹ́ n sáré fi kún ọ̀rọ̀ yín ní ṣókí. Ṣé mọ̀ wípé mi kò dárúkọ èèyàn ń tèmi? Ṣé mọ̀ pé ojú òre náà gba ṣọ́ọ̀bù sí fún wọn? Àwọn tó gbé mọ́tò yẹn sí fún wọn náà, wọ́n mọ nǹkan tó ń ṣe. Kọ̀ǹdọ́tọ̀ ló kù tó ń wá. Ẹ máa wòran o. Owó dèdí roko, owó dèdí roko. Tọ́jà ò bá yá ń ṣọ́ọ̀bù, wọ́n á lè lóòdù owó dèdí roko láti ojú òre. Ẹ get? But ó kàn jẹ́ pé ẹ̀ẹ̀mẹjọ náà máa dúró lọ́nà, torí wọ́n máa rọmi sí i. Tó bá yẹn ń gbóná náà, wọ́n máa park, wọ́n máa rọmi sí i. So ẹ̀yin passenger tẹ́ bá ń kanjú, ẹ má wọ mọ́tò wa o. Owó dèdí ìrókò là ń ná o.
Ẹ bá a power tap.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ẹ rí bó ṣe fíìsì, wọ́n wá fíìsì King White sí ìyá yẹn lọ́rùn pé kó má vomit tẹnu ẹ̀. Wọ́n wá ibi tí ìyá yẹn bá ń lọ ni King White máa ń lọ. Ibi tẹ́ bá ti rí King White lẹ́ ti rí ìyá Mohbad. Kí ló dé? Kí ló dé?
All right. Good morning, Lord. Good Lord.